Olólùfẹ́ Saheed Òṣùpá ní.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò ní jẹ́ olólùfẹ́ èèyàn, kódà gbogbo orin ẹ̀ pátá kò sí tí ẹ̀ lè kọ látòkè délẹ̀ lọ dórí láìfò orin ẹ̀, ó fi ń túmọ̀ sí pé olólùfẹ́ pàtàkì kan lẹ jẹ́ sí i. Àbùkù kan ò ní kan olólùfẹ́ èèyàn, tàbí aburú kan kó máa bọ̀ kó fẹ́ débọ̀ olólùfẹ́ èèyàn kínú èèyàn wá máa dùn. Àwọn àbùkù kan tó ń wáyé lóríṣiríṣi káàkiri ayélujára sí Saheed Òṣùpá, pàápàá jùlọ ká tiẹ̀ má sọ ti àáfàá ọlọ́pàá mẹ́ta àbí kí náà ń pè rẹ̀ tó ní Saheed Òṣùpá ipò máa kú ní January 10 tí ó kú. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti Barry Showkey tó wá fa ká máa gbéra ẹni ṣépè. Kí ni nǹkan tí ẹ rí sọ sí gẹ́gẹ́ bí olólùfẹ́ Saheed Òṣùpá?
Ẹ ṣe ọdúpẹ́. Tí mo ti lè sọ nípa Barry Showkey, ọ̀nà ti jìn, it's over 30 years.
Ẹ dúró, kẹ́ tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ ohùn Barry Showkey bí ó ṣe ń tahùn sí Saheed Òṣùpá nípa ìmáa gbéra ẹni ṣépè. Ẹ jẹ́ kí a gbọ́ kẹ́ ẹ lè mọ bí ẹ ṣe dá sí ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́.
Okay.
Àwọn ọmọ tó tara ẹ̀ jáde ò ní jẹ́ èèyàn. Ìwọ fúnra ẹ̀, ó máa ó kò parun ló máa jẹ́ sí. At the end of the day, ayé àwọn ọmọ ẹ̀ náà máa bàjẹ́. Ẹranko ẹ̀dá, get out my phone.
Ẹ̀hẹ́n, mo rò pé ẹ ti gbọ́ èpè tí Barry Showkey ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa tẹ̀síwájú.
Barry Showkey kò ní èpè tó lè ṣẹ́ fún Saheed Òṣùpá. À ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara ò tọ́ bọ̀rọ̀. Ayé yìí ni Barry Showkey wà nígbà tí tó ń claim pé ọmọ Barrister lòun, láì ṣe ọmọ Barrister ló wà tí Barrister fi dé Òṣùpá ládé. Ọ̀rọ̀ Òṣùpá àti Barry Showkey kẹ̀dẹ̀ ní lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tíjà ṣẹlẹ̀ láàrin àwọn onífújì ńgbà yẹn, Barry Showkey ó ń ṣe eku, ó ń ṣẹyẹ, á tẹ̀lé Òṣùpá, á tún sá kúrò. At the end of the day, òun láti ibi tí kó tó di pé lè ṣẹlẹ̀ tí wọ́n ti ń sọ wípé òun ló ń sọ fún Barrister kó fún Òṣùpá ìjọba. Báwo ló ṣe lè possible tóun wà bẹ́ẹ̀ nígbà tí Barrister fún Òṣùpá ìjọba? Ṣe bó kọrin?
Ṣèbọ́ ọmọ Barrister ló pe rẹ̀, kò ṣe ní kóun nìkan fi jọba, àbí bí tẹ́ gbìyànjú láti sọkọ́ yẹn.
Ó ń jọmọ Barrister, kì í ṣe ọmọ Barrister, méjì yẹn ni.
No, mo ní ṣe bí ọmọ Barrister ni ó pe ara rẹ̀.
A ẹ̀ lè pe Barry Showkey lọmọ Barrister.
Ohun tó ń pera ẹ̀ nìyẹn.
Òun ló ń pera ẹ̀ lọmọ Barrister.
Ẹ máa ń ṣe.
So ó tó mú bọ̀ lórí yẹn. Nígbà tó ń claim yẹn létà, nǹkan tó ń dá wàhálà lẹ̀ láàrin òun àti Òṣùpá ni wípé òun Òṣùpá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Barry ló bí lóòótọ́? Òṣùpá ti béèrè question yẹn lọ́wọ́ ẹ̀ rí. Òun náà ló rò lẹ́jọ́ níjọ́ tó sọ pé Pasuma kéré sí òun, even gbogbo onífújì ló lálé papọ̀ nígbà yẹn. Ó sọ pé ìgbà tó ń ti ń kọrin tó ń gba eré 500,000, Òṣùpá Pasuma ò sì gba eré 20,000. So gbogbo yẹn kò tí ì gbére 50, ó ta sí gbogbo àwọn eléré ńgbà yẹn, ó fi ta sí Òṣùpá. Yẹn ni Barry máa dé ọmọ Alhaji Sikiru Ayinde Barrister, bí yẹn ṣe fún lésì nìyẹn pé ilé tó bá sì ń tòrò pé ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ìyẹn nìyẹn fi fún lésì tí wàhálà ṣẹlẹ̀ láàrin ilé wọn. So èsì tí Barry máa dé fún Òṣùpá ló fún ẹ wọ́n fún Barry Showkey tó fi wá lálẹ́ pé tó bá ti à ń sọ̀rọ̀ irú ẹ̀ sí Òṣùpá ló fẹ́ rí Òṣùpá fín lójú àwọn pé kò possible pé Òṣùpá Barrister lè má di, ṣùgbọ́n kódà nǹkan tó Òṣùpá ṣe inú ayé Barrister tó ṣe lẹ́yìn ẹ̀, ọmọ bíbí inú ẹ̀ ò ṣe, torí pé Òṣùpá ṣe ojú ó ṣẹ̀yìn. Ìyẹn ló ní wàhálà ẹ̀ fi ṣẹlẹ̀ débi pé Nurudeen tó jẹ́ àbúrò Dr. Sikiru Ayinde Barrister Ó sọ wípé ó ní Barrister kọ́ ló bí Òṣùpá, kọ́ ló bí Barry Showkey. Ìgbà tí wọ́n tẹ̀ tún ní interview ìyàwó Barrister, ìyàwó Barrister ní Aláàjì sọ wípé òun lòún bí. Ṣe wọ́n pé ọ̀rọ̀ ẹ̀ di méjì? Àbúrò ẹ̀ tán jọ ń kọrin, Mudin, tán jọ ń lọ, tán jọ ń bọ̀, ó ní gbogbo ìtàn bí ó ṣe gbọ́n ṣe lọ mú bá ní party tó tẹ̀lé Barrister pé òun ní interest tí Barrister mú bí ọmọ tó. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ìyàwó Barrister, ìyàwó Barimade sọ pé ẹni tí bàbá òun bá ti mú wá, ọmọ Barrister náà ni. Ó ní Barrister kó yàn mọ́ra gan, so kò jẹ́ kán mọ̀ pé òun ló bí tàbí òun kọ́ ló bí. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Barry Showkey láti máa ṣépè fún Òṣùpá, ìlara ni àájú wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ọ̀tọ̀ bọ̀rọ̀. Ipò tóṣùpá Saheed délé ni kò sẹ́ni tó expect kó lè débẹ̀. So ìlara ni. Barry Showkey kéré púpọ̀ sórí Òṣùpá. Òun ti ń kọrin, òun ṣe gbá, òun ṣe record mélòó ló kọ láyé ìtayé gbọ́ tiẹ̀? Tẹ́ bá tẹ̀ wá àwọn tán pera wọn lóní fújì lónìí, kò sí èyí tí ò nípa orin ní àwọn táyé ń tẹ̀lé. Òṣùpá kọmọ Òbésèré kọmọ rápálá ayé jò, Àyùbá ó kọ bọ́ọ̀bù ayé jò. Tí ó ti yé, orin wo ni òun fẹ́ sọ pé òun kọ tó fi proud kiri, tó fi ń rí àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀gá ẹ̀ tó ń rí wọn fín? Barrister lè máa gbé ké orin fún kó máa sọ̀rọ̀ àtàpẹ́là lẹ́yìn Barrister for long kó tó di pé òun náà bẹ̀rẹ̀ sí kọrin. So the difference is clear. Barry Showkey ó kéré sóṣùpá. Ìpè tó dẹ̀ ń ṣe òun ló máa kúrí ara ẹ̀ gbé, nítorí bí ìpín bá ṣu àfàyà ẹ̀kọ́, bíjàpá bá ṣu àfàyà ẹ̀kọ́.
Ẹ náà ló ń ṣépè nù.
Ẹ ìpè tó bá ẹnikẹ́ni tó bá ṣe é sóṣùpá, ìpè náà máa padà lé wọn lórí ni.
Ìfẹ́ tẹ́ inú sóṣùpá yìí ó máa lé gbá kan jọ̀rin lọ báyìí.
Ẹ mọ̀ pé Òṣùpá tí ẹ bá wò ẹ rí pé wọ́n lè lò lágídí, kò tolerate nonsense ni. Tó ti yé. Ó nígbà tí Barrister tó ń ṣe 15 years, ó lóye tó ṣùpá nọ́mbẹ̀ náà, ó ní bọ́n ṣe jọ ṣe náà ṣe gbogbo ẹ̀. Ta ló gbúròó Barry Showkey ń bẹ̀? Ǹjẹ́ gbọ́ kálàfà gan pé Barry Showkey?
Ṣé Barry Showkey ò wá síbẹ̀?
Àwọn àbúrò ẹ̀.
Sẹ́yìn wà ń bẹ̀ ni tẹ́ ẹ fi mọ̀ pé
Àti gbogbo nǹkan tó ń lọ ń bẹ̀ ló ń lọ lórí live.
Ẹ̀yin ń follow ẹ̀, ẹ̀ ń follow tó lọ ń bẹ̀.
General Kollington Àyìnlá gan, ìgbà tó máa débẹ̀ ó lè gbogbo àwọn onífújì ti lọ kí Kollington Àyìnlá tó débẹ̀. So kẹ́ lè mọ̀ pé gbogbo ẹ̀ pátápátá kò sí nǹkan tó gbọ́ nípa ẹ̀, nípa Barrister mi ò mọ̀ àbí nípa. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Òṣùpá kì í ṣe ní àrífín fún Barry Showkey. So bóyá ó fẹ́ gba nǹkan lọ́wọ́ Òṣùpá ni o, ó sọ fún un. Bó dẹ̀ jẹ́ pé ó fẹ́ kí Òṣùpá fún un lórin kóun náà kọ́ kóun náà di ẹ̀ńtáyé mọ́ká. Gbogbo rádaràda tó ń ṣe yìí kì í ṣe Òṣùpá nìkan.
Tó bá fẹ́ kí Òṣùpá fóun lórin.
Àbí?
Ṣé èpè rabandiraba ó máa ń ṣépè tọmọtọmọ? Tó bá jẹ́ pé èpè tó ṣẹ́ kó jẹ́ Òṣùpá nìkan ló dàrẹ́ tiẹ̀ sí. Ó tún sọ pé ṣé tí Òṣùpá bá ṣẹ̀, ṣé àwọn ọmọ Òṣùpá náà tún ṣẹ̀ ni?
Ṣe rí ìpín àìṣẹ̀ màá ló máa pa láròkà. Ẹ̀ṣẹ̀ wo lòṣùpá ṣẹ̀ tó ló dà ní àwọn ọmọ bàbá òun? Kí ni òun ní bàbá? Ṣe wọ́n sọ pé bàbá ẹ̀ wà ń bàdàn? Kò lè júwe bàbá ẹ̀ pé bàbá òun lélẹ́yìí. Tó ti yé yín. So nǹkan tó lójú ayé ẹ̀ ni wọ́n ti dì sóhun ẹ̀ lọ́n ti sọ fún pé kì í ṣe ọmọ Barrister. Tẹ́lẹ̀ rí bí méjì mẹ́ta jáde, gbogbo ìtara ẹ̀ ló ń ṣe. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ sọ pé Òṣùpá ṣe òun kò ju pé Òṣùpá béèrè lọ pé ṣé Barrister ló bí lóòótọ́.
Ìbéèrè ni.
Sá.
Ìbéèrè nìyẹn.
That's just it.
Yes or no ni ìdáhùn ẹ.
Á tẹ̀ dáhùn pé Aláàjì ló bí òun o, Aláàjì kọ́ ló bí òun o. That's just it. Bàrí máa dé nígbà tí Barrister wà láyé. Gbogbo èèyàn náà sọ pé ọmọ Barrister, Barrister dẹ̀ sọ pé ọmọ òun ni. Ìgbà tó kú, tí Barrister kú, òun la tó mọ̀ pé kì í ṣe ọmọ Barrister.
Ọmọ àbúrò ẹ̀ ni, ọmọ àbúrò èèyàn, ọmọ èèyàn náà ni.
Ọmọ àbúrò ẹ, ọmọ ẹ̀ ni.
Ẹ̀gbọ́n èèyàn, ọmọ èèyàn náà ni.
Wọ́n bá fẹ́ lóòótọ́ ni, ṣùgbọ́n bí Barrister ṣe ń sọ bí ọmọ bíbí inú ẹ̀ ni. Wàsíù Àyìndé ló jẹ́ kán mọ̀ wípé kì í ṣe ọmọ ẹ̀, pé òun máa ń bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì fún bàbá ẹ̀ láti bá ìyá ẹ̀sùn ni. So ìyẹn ni wàhálà yẹn fi ṣẹlẹ̀. So kò sọ̀rọ̀ tí Barryshowkey lè sọ tí Adéwálé lè ṣe Àkànjí ó jẹ́ ọ̀rọ̀, torí wọ́n ti sọ pé ó lógógóró ni, bóyá ó ti mọ tí ẹ̀yìn kó tó máa sọsọkúsọ. Ó ti yẹ yín sìn. Kò sí nǹkan tó lè sọ nípa Òṣùpá. Orí Òṣùpá máa da fún ni, nítorí Òṣùpá kó ẹbí mọ́ra, ó kó èèyàn mọ́ra. Òṣùpá ó sọ ó sọ wọ́n Barrister
Ó dàbí pé lórí conversation ọ̀rọ̀ tá a gbọ́ tán sìn, ó dàbí pé ó ń call òun àti Òṣùpá, wọ́n jọ ń fóònù ara wọn, wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀. Ẹ gbọ́ tó ní tó máa "Get out of my phone" ló fi parí ọ̀rọ̀ yẹn, ló fi parí èpè yẹn, I mean.
Ẹ́ẹ́, ṣe wọ̀ pé tòun lòún sọ, àwa ò mọ nǹkan tó Òṣùpá sọ. Ṣé ó ti yé? Tó bá yẹ kó kọ́ náà, èmi díẹ̀ rí Òṣùpá, èsì tí yẹn máa fún, bóyá òun ló fi ní pé "Get out." You understand?
Kò fẹ́ gbé sí.
Ìyẹn ò ìyẹn òun ṣọmọ rere lọ gbé sí wa. Ìyẹn máa kó fún gidigidi ni. Ṣé pẹ̀lú òun ṣe ẹni tó bá sọ tó Òṣùpá, ìyẹn máa pàyájọ́ èpè fún ni yóò ní bọ́nú ẹ̀. Ó ti yé bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. The difference is clear. Gbogbo lẹ́sìn tó Òṣùpá wà, Barryshowkey ò tó bàtà ẹsẹ̀ lénìí. Bó ṣe jẹ́ nìyẹn. Tó bá ti jẹ́ pé owó ló béèrè, náwó náwó lòṣùpá. Kò sí onífújì tó ń náwó tó Ṣùpá lọ́wọ́ yìí. Tó yẹn sìn, bó déwájú aláàfáà yóò ná, bó déwájú àwọn ọ̀rẹ́ yóò ná, bó rí àwọn ọmọ tó ẹ̀ṣẹ̀ ń jà, tó ẹ̀ṣẹ̀ ń dìde á ná. Òṣùpá yóò ṣe ní àrífín. Tí ẹ bá wò nowadays gan, àwọn tó ń tẹ̀lé Òṣùpá gan, mo fẹ́ lè sọ pé 70% ló ń tẹ̀lé Òṣùpá náà àwọn onífújì. So ìlara ní sà nǹkan tó ń kó lè sọ ló fi ń ṣera ẹ̀ náà ni. Ọwọ́ ọ̀kẹ́ la fi ń di ọ̀kẹ́, ìdààmú la fi ń pa ahun. So ọwọ́ ara ẹ̀ ló máa
Èpè Ìjẹ̀bú kọ́ yẹn.
Ó lè gbà nígbà tó ní
Ṣé pé Ìjẹ̀bú kọ́? Ẹ sọ yí pé ìlara ni.
Ìlara ni.
Ohun tó máa ń fa ìlara, bóyá orogún òwò, tí ẹnìkan bá gbé ọjà kan kalẹ̀, tẹ́lòmíì gbọ́jà kan kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́, tí ẹnìkan wá ní kọ́sítọ́mà jẹ ẹnìkan lọ, la mọ̀ pé ó máa ń ṣe ìlara. Lóòótọ́ a mọ̀ yí pé orin làwọn méjèèjì jọ ń kọ, àmọ́ Barryshowkey ò sí Nàìjíríà, ìlú òyìnbó lòun dúró sí. Ká tiẹ̀ sọ yí pé Òṣùpá ó ń lọ ìlú èbó, ó ń dúró Nàìjíríà. Àwọn fáǹsì wọn, wọ́n yàtọ̀ síra wọn. Báwo ló ṣe fẹ́ fa ìlara?
Kì í sọ̀rọ̀ fáǹsì lélẹ̀, kì í dẹ̀ sọ̀rọ̀ kọ́sítọ́mà. Ọ̀rọ̀ ilé Barrister òun ló ń fa wàhálà láàrin wọn. Tí ó ti yé sí? Ọ̀rọ̀ ilé Barrister, ìgbà tó ń fọ́nbù, àwọn máa ń rán àwọn Pasuma ní oúnjẹ ni, àwọn ń ṣe kinní kan ni, tó ń fọ́nbù gbà yẹn tó fi ta sóṣùpá. Ìyẹn làwọn ọmọ Barrister fi yarí fún pé Òṣùpá òun ṣe ní àrífín. Ìyẹn àkọ́kọ́. Ìlara tá à ń sọ, ìjọ tó ti ń ṣe kiri, ẹ̀yin gbóhùn ẹ̀ ní rẹ́kọ̀dù mélòó tó tó bá ní ká máa ka rẹ́kọ̀dù tó ṣe tèmi mọ̀ àti tó márùn tí ó ti yé yín sìn. Ṣùgbọ́n èwo ló bá ọjà nú ẹ̀? Kò sí èyí tó bá ọjà. Ṣùgbọ́n ẹni ìbò tó mọ̀ ní abroad, Ọlọ́run gbà fún. Ìwọ tó wà ń lo òyìnbó, ṣé orin ló ń kọ lọ́hùn? Báwo lẹ ṣe mọ̀ orin ló ń kọ lọ́hùn? Rẹ́kọ̀dù mélòó lójú padà lójú sí Nàìjíríà? That's number one. Èkejì, ẹni mélòó ló ń ṣeré fún ìlú òyìnbó náà tó máa dàbí Òṣùpá tó ń ṣe ní Nàìjíríà? Ṣé mọ̀ bóyá ń ṣe ló ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ kan lọ́hùn tó ń wọ́sùn kiri, tó wá ń fẹ̀gẹ̀ ní Nàìjíríà? So bọ́rọ̀ Barryshowkey ò tiẹ̀ ń sọ̀rọ̀ téèyàn sọ, torí èpè tó ń ṣẹ́ yẹn, tó ń ṣẹ́ fáwọn ọmọ ọlọ́mọ àtọmọ tiẹ̀ yẹn, àwọn ọmọ ẹ̀ náà ló máa gbé àtòun fúnra rẹ̀. Ṣìgìdì ẹ̀ ó ti relé ẹ̀tẹ́.
Ó ní kán gbé òun sómi. Èkè máa bọ náà o. Ní ẹ̀ ṣe jẹ́ ni. Èyí bọ náà.
Ẹ bọ̀ èmi ò gbọ́n tẹ́ wí yẹn. Ẹ bọ̀ náà.
Oníbọ̀ náà ni.
Ìjẹ̀bú.
Èpè tó tẹ̀ yẹn yóò forí ara ẹ̀ gbé ni. Tó ti yé yín. Àkàrà yẹ́ ẹ̀bọ náwó ipò àárọ̀ ẹ̀yìn bọ̀ náà. Ó ti yé yín. Gbogbo ẹni tó bá ń bínú Òṣùpá yóò rí ìbínú Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn.